Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ máa kí wa wípé a kú ìsinmi òní lágbára ṣe lẹ́dùnmarè. Ìsinmi adébọ́kan wa adébá gbogbo ohun tá a bá ń ṣe, gbogbo hílà hílo eléyìí tí gbogbo wa ń dojúkọ nínú ayé tá a wà yé, Ọlọ́run á fìsinmi sọ́kàn wa gẹ́gẹ́ bí olórin kan ṣe kọ lónìí wípé kó fìsinmi sọ́kàn mi, ọkàn mi ó mọ ìsinmi, ọkàn tí gbogbo náà á mọ ìsinmi láṣẹ lẹ́dùnmarè. Òní ọjọ́ ìsinmi eléyìí tó gbẹ̀yìn nínú oṣù kọkànlá ọdún 2023, ìyún ọjọ́ 26 ọdún 2023 yìí, eléyìí náà la fi ń kí wa káàbọ̀ sórí akọ̀tún ètò àkójọpọ̀ àwọn ìròyìn eléyìí tá a ti kà láwọn ọ̀sẹ̀ tá a wà tí a lò kọjá ní ọjọ́ Sátidé Àbámẹ́ta àná yìí. Òun náà ni a kó gbogbo ẹ̀ papọ̀ wá fún yín láàárọ̀ ọjọ́ ìsinmi tòní, kẹ́ ẹ kọ̀ rárá máa fi jẹ ìgbádùn ọjọ́ ìsinmi. Ẹ bó bá jásìkò tẹ́ ẹ dé padà láti ṣọ́ọ̀ṣì ni tàbí láti àsàlátù ni, kódà láti bọ́jà láti ilé ìjọsìn Ọ̀rúnmìlà ni lẹ́yìn dé láti ibìkan, tàbí tó bá tẹ̀ jẹ́ pé àsìkò yìí lẹ́yìn mọ́ fi ń sinmi nílé, kí ẹ kọ̀ rárá jẹ́ kájọ máa jẹ ìgbádùn ẹ̀ bí ìgbádùn òpin ọ̀sẹ̀, ìgbádùn ọjọ́ ìsinmi. Òun náà ni ooru òkú ní mú wa, ooru wò ní mú wa lágbára ṣe Èdùmàrè. Ẹ jẹ́ ká máa fi yẹn kí wa káàárọ̀ láàárọ̀ òní, ẹ káàsán lọ́sàn-án òní, ẹ kúrọ̀lẹ́ nírọ̀lẹ́ òní, ẹ káalẹ́ lálẹ́ òní, níbi gbogbo tẹ̀ tí ní àǹfààní láti máa wo ìkànnì BGI TV. Afẹ́fẹ́ tí ń fẹ́ kò ní ṣọwọ́dì sí wa láṣẹ Èdùmàrè. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Òyìnlẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè ní Ìṣọ̀lá Akérèfínní ṣọgbọ́n yẹn náà rèé. Àkójọpọ̀ rẹ̀ òun náà la kó wá láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Sátidé Àbámẹ́ta tí ó kọjá. Èmi ò máa fún yín láàrin ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Tá a bá lọ sókè lọ́hùn, ẹ máa pàdé fẹ́rẹ́ eléyìí tó máa fún yín ní ìròyìn ti ọjọ́ Sátidé Àbámẹ́ta. Ẹ jẹ́ á kọ́kọ́ mú àwọn kókó inú ìròyìn yẹn wá ní àárọ̀ òní yìí. Àwọn kókó eléyìí tó ṣúyọ ní ọjọ́ ajé Monday: àwọn apá kan tó jẹ́ nínú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, ìyún ti ẹ̀ka ti ìpínlẹ̀ Imo, lọ́mà ti rọ gbogbo àwọn òṣìṣẹ́ wọn wípé kí wọ́n fi gbogbo àwọn orúkọ àwọn nǹkan àlàkalẹ̀ wọn eléyìí tí wọ́n máa fi ń gbowó lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ tàbí ìjọba àpapọ̀, eléyìí tí wọ́n fi ń sanwó fún wọn, àwọn tí wọn ò tí ì gbowó, wípé kọ́ máa kọ́ fi orúkọ wọn àti àpò ìṣúná kọ́ fi ránṣẹ́ o, wípé àwọn ṣetán láti fi ránṣẹ́ síbi tí ó yẹ kí àwọn fi ránṣẹ́ sí. Inú ìwé ìròyìn The Nation láti rí ìkà lọ́jọ́ ajé Monday. Bákan náà, lọ́jọ́ ajé Monday yẹn, wọ́n sọ wípé ọwọ́ àwọn ọlọ́pàá ó ti tó ọmọkùnrin kan eléyìí tó fipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọbìnrin ọdún 3 ní ìpínlẹ̀ Kwara. Nínú ìwé ìròyìn Daily Trust òní lọ́jọ́ Ìṣẹ́gun, òun ni olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, sọ wípé ètò ìjọba àwa ara wa lórílẹ̀‐èdè yìí ó ti já wa kulẹ̀. Ìwé ìròyìn Vanguard òun ni a ti kà lọ́jọ́ Ìṣẹ́gun. Lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday yẹn náà, òun ni wọ́n ti sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú wípé ìjọba ìpínlẹ̀ Abia, wọ́n ná owó tó tó bílíọ̀nù 1 lórí jíjẹ àti mímu, ṣùgbọ́n sọ pé òun ò ná owó tó tó bẹ́ẹ̀ o, wípé 200 bílíọ̀nù náírà ó lé ní 200 mílíọ̀nù náírà ó lé ní 23 òun ni owó tí àwọn ná. Nínú ìwé ìròyìn Daily Post la kà á lọ́jọ́ Ìṣẹ́gun. Bákan náà, ní ọjọ́rú Wednesday, látàrí ìpè tí Àtíkù Abubakar tó pè fún àwọn ẹgbẹ́ alátakò láti pawọ́pọ̀.
Ẹgbẹ́ òṣèlú NNPP. Ẹ má gbàgbé pé a ti mú wá fún yín pé ẹgbẹ́ òṣèlú NNPP wọ́n ti gbà báyìí wípé àwọn fẹ́ parapọ̀ mọ́ Àtíkù Abubakar. Lọ́jọ́rú Wednesday yẹn náà bákan náà, ìdájọ́ tó yẹ kó wáyé lórí abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ògùn kò tún wáyé o, látàrí pé wọ́n sọ pé adájọ́ kò sí ń lé. Inú ìwé ìròyìn Daily Post láti kà á fún yín lọ́jọ́rú Wednesday. Lára àwọn kókó inú ìwé ìròyìn tá a mú wá lọ́jọ́ bọ̀ Thursday, tá ò bá gbàgbé wípé ìṣẹ̀lẹ̀ láabi kan ṣẹlẹ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Delta, eléyìí tó fi mú kí àwọn èèyàn mẹ́ta tí wọ́n jọ lọ́hùn nípè ibi tó ti ń sìnkú èèyàn kan, wọ́n ní ẹnìkan ṣèèṣì yìnbọn pa ẹnìkan, ẹni tó tún ṣèèṣì yìnbọn pa ẹnìkan, àwọn èèyàn wọ́n tún dòun náà pa. Kílẹ̀dùmarè kó máa ṣàánú wa ni. Ó di inú ìwé ìròyìn Vanguard tá a ti yànnà náà tá a fi ràn yín létí. Bákan náà ní ọjọ́bọ̀ Thursday, ẹ má gbàgbé wípé ilẹ̀kẹ̀ má já síbí má já sọ̀hún, ibì kan náà ni ó já sí lórí ọ̀rọ̀ Godwin Emefiele, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa CBN. Ẹ má gbàgbé wípé ilé ẹjọ́ wọ́n ti sọ pé kí wọ́n lọ san owó onítọ̀nà rẹ̀, ìyẹn 300 mílíọ̀nù náírà, kó sì mú onídùúró méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wá, ìpè kó lè mọ̀ lọlé kó sì máa padà wá wọ́n mọ̀ jẹ́ ẹjọ́. Ní ọjọ́bọ̀ Thursday, ní ọjọ́ Ẹtì Friday, ìyún ìjẹta, òun náà la mú wá fún yín níbi tí èèyàn kan tó jẹ́ adarí akọni ilé ìjọsìn kan tó ti nàka lébù sí olùṣọ́ àgùntàn ilé ìjọsìn rẹ̀ wípé òun gangan báyìí ló fún ìyàwó òun tó ti bímọ mẹ́ta lóyún. Ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard òun náà ni a ti kà á ní ọjọ́ Ẹtì Friday. Bákan náà ní ọjọ́ Ẹtì Friday, ẹ má jẹ́ àgbàgbé wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣèlérí wípé àwọn ṣetán àti yọ kọ̀ǹda tí ń bẹ nínú ìrẹsì àwọn wọ́dà eléyìí tí ń ṣe agbódegbà fún àwọn agbésùmọ̀mí Boko Haram. Bàbá lọ sókè láwọn tá a padà dé ìmọ̀ wọnú ìròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Padà láti òkè lọ́hùn òun náà lẹ ti gbọ́ lẹ́nu kábíyèsí yẹn. Ó yẹ ẹ jẹ́ ká wá máa wọnú ìròyìn yẹn ní àsìkò yìí. Bí n bá náà rọ̀ àsìkò tẹ́ bá ń wò wá, bí n bá náà sàn, bí n bá sì ní ìyálẹ̀ta, bí n bá ní ìrọ̀lẹ́, bí n bá ní àṣálẹ́, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, òun náà ni àdúpẹ́ lọ́wọ́ yín. Ó yá láàárọ̀ yìí, ó yá ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ní láti máa mú ìròyìn ẹ wá fún yín ní àsìkò yìí. Tẹ́ ò bá gbàgbé wípé ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ láàrin àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC tó pawọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣòwò TUC, eléyìí tí wọ́n fi yanṣẹ́lódì lóní gbogbogbò jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà, lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀-èdè wa Nàìjíríà, èèyàn Nuhu Ribadu, tó sì gbìyànjú àti wá ìyanjú sí làásìgbò náà, òun náà ni wọ́n ti kéde pé kóníkálukú kí wọ́n gba ẹnu iṣẹ́ wọn lọ. Àmọ́ nígbà yìí o, àwọn apá kan nínú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC eléyìí tí Ugochukwu Oviegbu tó jẹ́ alága tiwọn ní ìpínlẹ̀ Imo ló ti wá pàṣẹ fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí wọn ò tí ì gba owó oṣù wọn láti kó gbogbo àwọn ìwé àkọọ́lẹ̀ àti àwọn nǹkan tí wọ́n fi ń gba owó oṣù lọ́wọ́ ìjọba.
Kí wọ́n kó wá báyìí o, kó wọ́n lè fi ránṣẹ́ sí Nuhu Ribadu. Ẹ̀tẹ́ ẹ̀ bá gbàgbé pé Nuhu Ribadu kì í ṣe alákòóso fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, ṣùgbọ́n òun ló dúró tó sì bá wọn sọ̀rọ̀, wọ́n sì ná wọn ní ìgbàgbọ́ nínú Nuhu Ribadu yìí. Ní báyìí, wọ́n sọ pé àwọn ti ṣetán láti kọ gbogbo àwọn nǹkan tí àwọn ní kọ yìí, káwọn fi ránṣẹ́ sí Nuhu Ribadu, kó sì bá wọn gbèdé ìpele eléyìí tí ó yẹ kí ó gbèdé o. Ọ̀rọ̀ yìí ló jáde lọ́wọ́ látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ àwọn NLC ti ìpínlẹ̀ Imo yìí, ìyẹn Nkwoji Nduka Peter. Níbẹ̀ ló ti ń pàṣẹ fún gbogbo àwọn tí wọn ò tí gba owó oṣù wọn lọ́jọ́ Monday. Òun náà ni ìròyìn yẹn ló jáde lágbè jáde wá fún yín. Bákan náà, ní ọjọ́ Ajé Monday, ọmọkùnrin akẹ́kọ̀ọ́ kan tí ó jẹ́ ẹni ọdún 21 tí orúkọ rẹ̀ ń jẹ́ Adamu Abdulganiyu, tí ó ń gbé ní agboolé Ajíjọlá Ànábì ní ìta Kúdímá ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Òun náà ni wọ́n sọ wípé ọwọ́ tí bàbá yìí ti ń ṣẹ́jú pàkópàkó lọ́dọ̀ àwọn ọlọ́pàá látàrí wíwùwà kò tọ́, ìyẹn ìfipábánilòpọ̀ pẹ̀lú ọmọbìnrin ọdún 3 léńjẹ kan. Gẹ́gẹ́ bí ìyá ọmọbìnrin yìí ti wí, ìyẹn ìyá Mariam Zakariyahu, nígbà tí ó ṣàlàyé fún àwọn ọlọ́pàá, fún iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ọjà Ọba Police Division, ibẹ̀ náà ló ti ń ṣàlàyé fún wọn ní pé nígbà tọ́mọ òun dé, nígbà tí ó fẹ́ lọ gba kéwú gẹ́gẹ́ bí àáfàá rẹ̀, òun náà ni Àdàmú yìí ló bá fi ọgbọ́n àlùmọ̀kọ́rẹ́ ló bá fi tan ọmọ ọdún 3 yìí, ló fi tàn án wọlé o. Ló bá di wípé ó fẹ́ gbìyànjú àti ṣe kò tọ́ pẹ̀lú rẹ̀. Nígbà tí wọ́n gbé ẹjọ́ náà lọ sí ilé tí wọ́n gbé ẹjọ́ náà lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ṣèwádìí lórí rẹ̀. Kódà wọ́n sì ṣe àyẹ̀wò sí ọmọ ọdún 3 ọ̀hún náà. Nígbà tí wọ́n ṣèwádìí sí ọmọ ọdún 3, wọ́n sì rí wípé ó kọ̀ gbìyànjú ni, kò tí ì fipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ẹ̀. Ní báyìí, adájọ́ ilé ẹjọ́ májísírèètì, èèyàn Ibrahim Dasuka, òun náà ló wá ti sún ìgbẹ́jọ́ lórí ọmọkùnrin Àdàmú yìí, ló ti sún sí ọjọ́ 28 oṣù tá a wà nínú rẹ̀ yìí, tí wọ́n máa bẹ̀rẹ̀ sí máa tún ìgbẹ́jọ́ òun náà ṣe lórí ọ̀rọ̀ náà. Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Matthew Ọbásanjọ́, tó ti fìgbà kan jẹ́ ààrẹ rí fún sáà méjì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kódà tó jẹ́ ààrẹ àkọ́kọ́ nínú ìṣèjọba alágbádá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí láti ọdún 1999, òun náà ló mà ti sọ̀rọ̀ nílùú Abẹ́òkúta. Níbẹ̀ ló ti sọ wípé ṣẹ̀rí ìṣèjọba eléyìí tá a gbà láti òkè òkun, kódà òun ló ti mú ìjákulẹ̀ bá orílẹ̀-èdè Nàìjíríà yìí. Kódà kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ṣo, ó mú ìjákulẹ̀ bá ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú. Ààrẹ tẹ́lẹ̀ rí yìí, òun ló ń sọ̀rọ̀ yìí tó jẹ́ ìkan nínú àwọn ọ̀rọ̀ gbòógì eléyìí tó ń sọ lórí àpéjọpọ̀ kan eléyìí tí wọ́n pe àkọ́rí àpéjọpọ̀ náà ní ìtúnrò, ká mọ tún èrò inú wa rò lórí àǹfààní àti ntí ìṣèjọba àwa ara wa tá a gbà láti òkè òkun, àǹfààní tó ti ṣe fún ilẹ̀ adúláwọ̀. Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ àpínrọ̀sọ́nà nílùú Abẹ́òkúta tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ògùn, níbẹ̀ ni Ọbásanjọ́ ti ní ẹ wò ó, àmọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, àmọ́ tó fi pìlẹ̀ rẹ̀, ẹ wo ohun tí ìṣèjọba àwarawa tó ti sọ wádìí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Akọ̀gbà ìṣèjọba òun látọwọ́ wọn lókè òkun ni àṣewádìí akọ̀gbà a sì ń lò ní, àwa kọ́ la ṣe ìpínlẹ̀ rẹ̀, àmọ́ ohun tó fi pìlẹ̀ rẹ̀. Àmọ́ ní báyìí o, Ọbásanjọ́ ti kéde wípé ẹ jẹ́ káwa náà padà wálé, ká pe ìfun, ká pe òróòró, kódà ẹ̀já pẹ̀ ẹ̀dọ̀, ẹ̀já pe ọkàn, ẹ̀já pe gbogbo ọ̀pápọ̀ nínú wa, ká bẹ̀rẹ̀ sí ní ronú wò lórí rẹ̀, káwa náà máa ṣe ohun tí Ọbásanjọ́ pè ní Afro democracy. Afro democracy ni bàbá ní ká mọ̀ ṣe báyìí. Ó dá ní ọjọ́ Ìṣẹ́gun ní ìròyìn yẹn jáde. Ní ọjọ́ Ìṣẹ́gun náà, ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ìròyìn tó ní ṣe pẹ̀lú àwọn àhesọ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ní ìpínlẹ̀ Abia, eléyìí tí wọ́n sọ pé ìjọba ìpínlẹ̀ Abia, pàápàá jùlọ ọ́fíìsì gómìnà, wọ́n ná bílíọ̀nù náírà 1 lórí àfẹ́jẹ o, àfẹ́mu ẹ̀. Ní báyìí o, àtẹ̀jáde kan ló ti tọwọ́ ẹni tó jẹ́ olórí akọ̀ròyìn sí gómìnà Alex Otti ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Kazi Uko, ló ti ń sọ wípé irọ́ pátágbà ni o, àwọn ò ná bílíọ̀nù 1 náírà lórí jíjẹ àti mímu. Owó táwọn ná, 200 mílíọ̀nù náírà, Ó lé 23, ₦223 million, òun làwọn náà lórí ká jẹ ká mu, kódà lórí ká gbàlejò, lórí ká ṣètò kan eléyìí tó máa la jíjẹ àti mímu lọ. Ìpè iye tí àwọn ná nìyẹn. Gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú wípé àwọn ná bílíọ̀nù 1 náírà, irọ́ pátápátá gbà ní òun náà. Àmúyẹn wá ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday náà, àníkàrùn yín létí lórí ọ̀rọ̀ tí wọ́n sọ pé wọ́n ná lórí àjẹun, pé wọ́n ná bílíọ̀nù náírà 1. Kí la jẹ tó lé tó bẹ̀? Wọ́n ní ìgbà wọn ò ná bílíọ̀nù náírà 1, 223 million naira làwọn ní àwọn ná. Ó dá ní ọjọ́rú Wednesday. Tá ò bá gbàgbé wípé láti ìgbà tí a ti ṣe ìdìbò sí ipò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún oṣù kejì ọdún 2023 yìí, òun náà ni ọ̀rọ̀ tí ń lọ tí ọ̀rọ̀ bákùngbé pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn alátakò Àtíkù Abubakar, Kwankwaso àti Peter Obi. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà tí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀-èdè wa Nàìjíríà tó padà gbé ìgbẹ́jọ́ òun náà kalẹ̀ wípé kó ní kálukú kó lọ jáwé sóbì, kó ní kálukú kó lọ sìnmẹ̀dọ̀, wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà gangan ni ọmọye tó jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé lọ́dún yìí. Àtìgbà yìí náà ni Alhaji Atiku Abubakar tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tó sì jẹ́ adíje dupò sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ni wọ́n ti ń béèrè fún kí gbogbo àwọn ẹgbẹ́ alátakò kí wọ́n pawọ́pọ̀ pẹ̀lú àwọn, kí wọ́n lè fẹ̀yìn ẹgbẹ́ òṣèlú APC, kí wọ́n lè fẹ̀yìn ẹ̀ gbolẹ̀. Àmọ́ o, ẹgbẹ́ òṣèlú Labour Party, àwọn yọra wọn, wọ́n náà wọ́n wẹ̀, àwọn yọ kankan, àwọn tó ja bàbá àwọn gbé, àwọn tó ja ara wọn gbé o, wípé wọn darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kankan. Àmọ́ ní ọjọ́rú Wednesday, àmúwá fún nínú ìwé ìròyìn wípé ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party, ẹgbẹ́ òṣèlú NNPP, ìyẹn ẹgbẹ́ òṣèlú ti Rabiu Kwankwaso tó ti díje dupò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, àti ẹgbẹ́ òṣèlú ti gómìnà ìpínlẹ̀ Kano tó ti wọlé, ìyẹn Abba Yusuf, ó ní àwọn sọ pé àwọn ti ṣetán láti pawọ́pọ̀ pẹ̀lú Alhaji Atiku Abubakar láti di ọ̀kan ṣoṣo. Ẹni tó jẹ́ adelé alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú NNPP ọ̀hún, Abba Kawu Ali, òun ló jẹ́ kílẹ̀ kó di mímọ̀ nílùú Àbújá. Níbẹ̀ ló ti ń sọ wípé gẹ́gẹ́ bí ohun tí Alhaji Atiku Abubakar sọ wípé káwọn yẹ ibi táwọn kù sí wò, káwọn sì pa ọwọ́ pọ̀. Onítẹ̀ ò bá gbàgbé wípé lọ́dún 2015, àwọn ẹgbẹ́ òṣèlú kankan òun náà mà ní wọ́n parapọ̀ tí wọ́n di ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n lè fi rí ẹ̀yìn PDP nígbà náà. Ẹ jẹ́ káwa náà ká ṣerú ẹ̀ ní báyìí. Ẹ má gbàgbé pé a mú wá fún yín láàrin ọ̀sẹ̀ pé ẹgbẹ́ òṣèlú NNPP wọ́n ti pa ṣetán àti parapọ̀ pẹ̀lú Alhaji Atiku Abubakar. Lórí ọ̀rọ̀ tó sì ní ṣe pẹ̀lú ètò òṣèlú àti ètò ìdájọ́, látara ẹ̀sùn ìṣòwò olùkùmọ̀kùmọ̀ eléyìí tí wọ́n fi kan abẹnugan fún ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn, èèyàn Ọ̀nàrẹ́bù Ọlákúnlé Olúọmọ, àti àwọn mẹ́ta míì eléyìí tí àjọ tó ń gbógun ti ṣíṣòwò olùkùmọ̀kùmọ̀, ìyẹn EFCC, tí wọ́n gbé tì wọ́n, ó jẹ́ kí wọ́n ṣe ìdájọ́ wọn ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a lò kọjá yìí. Wọ́n ti tún sún ìgbẹ́jọ́ wọn, wọ́n sún sí ọjọ́ 21 oṣù kínní ọdún 2024 eléyìí tí ń bọ̀, látàrí wípé adájọ́ Joyce Abdulmalik, eléyìí tí ó jẹ́ adájọ́ ilé ẹjọ́ gíga tó wà nílùú Àbújá, òun náà ni wọ́n sọ pé ó wà lẹ́nu ìsinmi, òun ló jẹ́ kí ó dá ẹjọ́ náà. Ẹjọ́ òun ni wọ́n ti fi ń kàn wọ́n wípé wọ́n kó owó tó tó bílíọ̀nù 2.5, ₦2.5 billion, òun ni wọ́n sọ wípé Ọlákúnlé Olúọmọ àtàwọn mẹ́ta míì wípé wọ́n jí kó sí àpò ara wọn, tí wọ́n sì ti ń ṣe ìgbẹ́jọ́ ọ̀hún. Àmọ́ wọn ò tún rí ẹjọ́ dá lọ́sẹ̀ yìí. Ẹ má gbàgbé o, wọn ò rẹ́jọ́ dá lọ́sẹ̀ yìí olórí Ọlákúnlé Olúọmọ tó jẹ́ speaker Abẹ́òkúta o, speaker Ogun State, ìyẹn abẹnugan fún iléègbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn, wọn rẹ́jọ́ ọ̀hún dá, wọ́n ti sún sí ọdún tí ń bọ̀ báyìí. Lórí rẹ̀, ẹ jẹ́ ká kúrò níbẹ̀ ní apá ibẹ̀hún. Ẹ̀já mú ròyìn tó ní ṣe pẹ̀lú ọjọ́bọ̀ Thursday wá. Bí kélédùmarè kó má bà wá nú jẹ́, òkú lọ́n wá ń sin bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, wọ́n tún ń ṣekú para wọn. Ẹ wò ó, àwọn tí wọ́n wà ní agbègbè kan tí wọ́n pè ní agbègbè Ugbevuoge ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ughelli tó wà ní ìpínlẹ̀ Delta, òun náà ni wọ́n ní wọ́n ti wà ní hílàhílo báyìí látàrí bí ẹni tó jẹ́ olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ tó fi ṣèèṣì pa ẹ̀kan nínú àwọn fìjìláńtẹ́ ẹgbẹ́ rẹ̀ níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìsìnkú fún olóyè ńlá kan. Ṣẹ̀rí ẹni tó jẹ́ alága fún àwọn fìjìláńtẹ́ yìí, òun náà ni wọ́n ní ọ̀pẹ̀ orúkọ rẹ̀ ní Lucky, tó sì ń yìnbọn sókè ló ní kíkan kíkan láti lè ṣe àjọyọ̀ pẹ̀lú ẹni tó dolóògbé náà. Nígbà tó yìnbọn sókè ló ní kíkan kíkan òun ní àṣìta àbọn ló má ṣèṣì ba Emmanuel o, tí ó jẹ́ kan nínú àwọn fìjìláńtẹ́ ọ̀hún, tíyẹn náà tó sì gbẹ́mìí mì lẹ́sẹ̀kẹsẹ̀ tí àṣìta ìbọn tó fi ba arákùnrin Emmanuel yìí níbi tí wọ́n ti ń ṣe ìsìnkú náà. Ní kété tí irú ìṣẹ̀lẹ̀ yìí náà tó máa ṣẹlẹ̀, òun náà ni àwọn tínú ń bí tó jẹ́ nínú mọ̀lẹ́bí Emmanuel làwọn náà bá ya lu ẹni tó jẹ́ alága fún àwọn fìjìláńtẹ́ yìí, làwọn náà bá lù ú lọ́ọ̀lù ní kíni lọ́bà lù ní àlùpà. Àlùpà náà ni wọ́n lò Lucky tó fi di òkú mẹ́ta ní ìpínlẹ̀ Delta. Bí kéde Èdùmàrè kó ṣàánú wa. Tá ò bá gbàgbé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Godwin Emefiele lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, a ò jẹ́ gbàgbé orúkọ rẹ̀ láyéláyé. Bàbá ti ń rántí àsìkò no cash, no cash, a máa rántí rẹ̀. Ìyín o kò mà mọ́ ẹjọ́ tèmi mọ́ fẹ́ mú wá o, àmọ́ lórí ẹjọ́ oríṣiríṣi eléyìí tí wọ́n ti ní Godwin Emefiele tó ń jẹ́, ẹ̀ má gbàgbé pé látìgbà tí wọ́n ti gbé Godwin Emefiele sí àkólò àwọn iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, tí DSS jùúlẹ̀, ọjọ́ tí DSS jùúlẹ̀, kódà Emefiele ò tí ì délé o, tí wọ́n tí àjọ EFCC táwọn náà tún gánni rẹ̀. Nígbà tí àwọn àjọ EFCC náwó gánni rẹ̀ nílé ẹjọ́ sọ pé dandan lá kí wọ́n gbé wá sí ilé ẹjọ́ kí wọ́n tẹ̀ ṣe ìgbẹ́jọ́ lórí rẹ̀. Nígbà tí wọ́n ṣe ìgbẹ́jọ́ lórí rẹ̀ níbàyò, adájọ́ Hamza Muazu tó jẹ́ adájọ́ àgbà ní ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó wà nílùú Àbújá, òun náà ni ó mà ti sọ wípé ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà fún ilé ìfowópamọ́ àgbà nílẹ̀ wa CBN wípé kí wọ́n gba owó ìtanràn rẹ̀ ní 300 mílíọ̀nù náírà pẹ̀lú àwọn onídùúró méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan. Kódà ó sọ wípé kí Emefiele gbogbo ìwé ìrìnnà rẹ̀ kó rí wípé ó kó lé àwọn ilé ìfowópamọ́ lọ́wọ́ o, débi pé kò ní sí pé ó kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Bákan náà wọ́n ní àwọn méjì tí wọ́n yóò dúró fún wọ́n gbọ́dọ̀ rí wípé wọ́n ní ilẹ̀ tàbí ilé ìgbé kan ní agbègbè tí wọ́n pè ní Maitama nílùú Àbújá, kí wọ́n sì kó ìwé èmi múnilẹ̀ èmi múnilé kí wọ́n kó wá sí báǹkì kí wọ́n sì tọ́jú rẹ̀ pamọ́ síbẹ̀ gẹ́gẹ́ bí àwọn àlàkalẹ̀ tí wọ́n là kalẹ̀ bẹ́ẹ̀. Ilé ẹjọ́ wá pàṣẹ fún ọgbà àtúnṣe Kùjé eléyìí tó wà nílùú Àbújá pé ẹ wo, bó bá ti lè ṣe gbogbo àwọn nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tá a là kalẹ̀ fún yìí o, ẹ yọ̀ǹda rẹ̀, ẹjọ́ máa ti lé wá jẹ́jọ́. Ó wá ti sún ẹjọ́ ọ̀hún sí ọjọ́ 28, ìyún 28 ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí, òun náà ni wọ́n sún ẹjọ́ ọ̀hún sí, yún ọ̀túnla ní ẹjọ́ ọ̀hún ló tún máa bẹ̀rẹ̀. Ẹ má gbàgbé pé wọ́n fi ẹ̀sùn kan lórí oríṣi ẹ̀sùn mẹ́fà, òun ni ẹ̀sùn tí Emefiele tó ń jẹ́ báyìí ó ti bá a dínkù sí ẹ̀sùn mẹ́fà ni wọ́n bá a dínkù sí. Bí mo ṣe ń kúrò lórí ọ̀rọ̀ Emefiele yẹn, ẹ jẹ́ ń wọnú ìròyìn tó ní ṣe pẹ̀lú ọjọ́ Friday Ẹtì. Tẹ́ ò bá gbàgbé wípé àmúwá fún yín bẹ̀ wípé olùṣọ́ àgùntàn kan tó jẹ́ olùdásílẹ̀ ìjọ tí wọ́n pè ní Christ High Commission Church eléyìí tó wà ní agbègbè Arárọ̀mí Ìgbẹ̀sí ní Òmùòkè ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn olùṣọ́ àgùntàn Noah Abrahamu, òun náà ni wọ́n ní ọwọ́ àwọn òun náà ni wọ́n ti na ìka lẹ́bùsí látàrí fífún ẹni tó jẹ́ ìyàwó ọ̀gá akọrin rẹ̀ lóyún. Ẹni tó jẹ́ ọ̀gá akọrin rẹ̀ yìí ni orúkọ rẹ̀ jẹ́ Dáre Ìkúẹ̀nayọ̀, tí ó jẹ́ kó di mọ̀ fún àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Vanguard. Níbẹ̀ ló ti ní olùṣọ́ àgùntàn òun Abraham yìí ló kéde nínú ìjọsìn pé òun ti gbẹ́sẹ̀ lé ìyàwó òun, kò sì sí ohun tí baba ńlá kó ẹnìkan Yóò ṣe. Nígbà tí Dáre ń ṣàlàyé, ó ní olùṣọ́ àgùntàn òun ló fi ọgbọ́n àlùmọ̀kọ́rẹ́ gba ìyàwó yìí lọ́wọ́ òun. Níbẹ̀ ló ti ń ṣàlàyé pé ìyàwó òun ní ẹ̀bùn, ó ní ẹ̀bùn ìríran, ó ní ẹ̀bùn àlálà, kódà ó ní ẹ̀bùn ìfèdèfọ̀, ó sì nílò láti wà nínú ilé Ọlọ́run pẹ̀lú òun láti lè máa bomi rin àwọn ẹ̀bùn ẹ̀mí rẹ̀, kí ẹ̀bùn ẹ̀mí rẹ̀ kó bá lè máa pọ̀ sí i. Àṣẹ ọ̀tọ̀ ni ohun tí olùṣọ́ àgùntàn ló ń bomi rin o. Nígbà tó máa bomi rin iṣu ọ̀hún padà wá tú jáde o. Nígbà tó bomi rin òun náà ni ẹ dáde ló fi ti gbé bọ́nu, ló bá sọ wípé ẹ dákun, ẹ gbà mí o, arábìnrin tó ti bímọ mẹ́ta fún mi, òun mà ní olùṣọ́ àgùntàn ilé ìjọsìn wa ló máa gbà lọ́wọ́ mi o. Nígbà tó máa gbìyànjú àti sọ, òun lolùṣọ́ àgùntàn òun ni wọ́n sọ pé ó bá bọ́rí sórí pẹpẹ o. Ó ní ẹ gbọ́ o, mo ti gbà ìyàwó choir master yín o, kò sì sí ohun tí baba ńlá pé èèyàn kan yóò ṣe o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ní ṣe tí ó jáde sí ọwọ́ ìwé ìròyìn Vanguard ọ̀hún. Ẹ jẹ́ kí n máa fi léyìí káàdì ẹ̀ ní apá bíbáyé. Ẹ mọ̀ wípé látayébáyé, kódà láti inú ìwé mímọ́, òun náà ni èpò tí ń bẹ nínú àlìkámà. Ṣùgbọ́n ní báyìí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìhun gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí, Olúbùnmi Túnjí Òjó, bó ṣe ti sọ wípé àwọn ti ṣetán láti gbéná kárí pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ní ọgbà àtúnṣe yìí wọ́dà eléyìí tó dàbí èpò tí ń bẹ nínú àlìkámà láti mọ yọ wọ́n kúrò níbẹ̀. Ló ti pàṣẹ fún ọ̀gá àgbà wọn, èèyàn Aliru Nambaba, láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí ìka àlébù eléyìí tí wọ́n nà sí wọn, wípé àwọn kan wà nínú wọn tí wọ́n jẹ́ agbódegbà fún àwọn agbésùmọ̀mí. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Chris Musa, bóyá ti sọ nígbà tí ó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ilégbìmọ̀ asòfin àgbà ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a lò kọjá yìí, ibẹ̀ ló ti ń sọ fún wọn wípé ẹ wo àwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram eléyìí tí wọ́n rọ́wọ́ tó, òun náà ni wọ́n tún jìnnà wọn wọ́dà tí wọ́n jẹ́ agbódegbà fún wọn. Àwọn kan wà nínú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n tún sì máa pàṣẹ níta, wípé kódà wọ́n kó fìdí wípé àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi ìta, owó bá bá rí gbà nínú àwọn owó jàǹdùkú àti ìjínigbé eléyìí tí wọ́n bá gbà, wọ́n là á sí méjì. Wọ́n á fún àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń ṣọ́ wọn níbẹ̀, wọ́n á fún wọn ní ìdajì, àwọn sì fọwọ́ mú ìdajì. Nígbà yóò ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ wípé àwọn ti ṣetán àti gbéná kárí àti yọkàndá tí ń bẹ nínú ìrẹsì wọn kúrò. Ẹwọ́n ìròyìn tá a ní àǹfààní láti mú wá láti ọjọ́ Ajé Monday sí ọjọ́ Ẹtì Friday, òun náà ni ẹ má tí kúrò ńbẹ̀. Ẹjá dókè lọ́hùn ká lọ pàdé Fẹ́lẹ́. Nígbà tí a bá pàdé Fẹ́lẹ́, kó fún wa ní ìròyìn eléyìí tí ó jẹyọ lọ́jọ́ Sátidé Àbámẹ́ta. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀ bẹ̀ ṣe wò wá. Lágbára àṣẹ Èdùmàrè, ọ̀sẹ̀ tuntun yìí á sàn wá sí. Ẹ mọ̀ pé láàárín ọ̀sẹ̀ yìí náà la máa wọ December, kò ní dìwà mẹ́rù lọ. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, yìí lẹ́kọ̀ọ́ ló kọ́ bàbá mi.
Ìmọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún ń wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Ó yá, ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Àsìkò ìsinmi òní, ọ̀pọ̀ irú rẹ̀ la ṣe lókè erùpẹ̀. Mo lérò wípé ẹ ti kọ́kọ́ jẹ àgbádùn abala àkọ́kọ́ àkójọpọ̀ ìròyìn èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ wò ó, kò kò báyìí nìbọn ró, ìdajì ejò kì í bá wọn gbé nínú ihò. Ẹ jẹ́ ká fún yín ní abala tí ó ṣe bẹ́ẹ̀ tá a tuntun máa fi tẹ̀síwájú nípa ti àwọn Àkójọpọ̀ ìròyìn gẹ́gẹ́ bí a ti ṣe máa mú wá fún yín lọ́sọ̀ọ̀sẹ̀ gẹ́gẹ́ bí ọjọ́ Àìkú èní ti ṣe jẹ́. Ó yá, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ká tó tẹ̀síwájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wá àwa ló kàn, ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tìyín lárugẹ nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀tà níta kọ́mọ ẹranko mi ò tó tà. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lọ́ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta nípa ti ìpolówó ọjà. Ó yá, ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, kájọ máa kọ́ mọ́ lùbọ́ kí ajé lè máa bugbájẹ fún wa. Ẹ wo, ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, torí àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wàá mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà ni màá máa tẹ̀síwájú níbi tí olómi ọgbọ́n bá dé lórí ètò tá a pè ní àkójọpọ̀ ìròyìn níkànnì BGI TV. Ó yá, ẹ yẹ ká bẹ̀rẹ̀ sí ní mú wá gẹ́gẹ́ bí a ti ṣe máa máa fún yín lẹ́nìí ọjọ́ Àìkú. Ẹ wò, ọ̀la tí ń ṣe ọjọ́ Ajé, ajé á fi gbogbo ilé wa á fi ṣe ibùgbé o. Ajé ò ní wọ́n lọ́dẹ̀ oníkálukú wa. Ó yá, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n tẹnubọ ọ̀rọ̀ nípa ti àkójọpọ̀ ìròyìn tí mo ti ní kí n máa mú wá sí etí ìgbọ́yín ní àkókò tí a wà yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ kan tí ẹni tí ń ṣe ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀mọ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ni òun ló ti sọ di mímọ̀ pé ó yẹ kí orúkọ rẹ̀ wà nínú ìwé àkọsílẹ̀ àgbáyé tí àwọn èèyàn mọ̀ sí Guinness World Book of Records fún àtúnṣe èyí tó ti gbé ṣe láti ìgbà tóun ti dé ipò aláṣẹ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Bákan náà, òun ni òun mú ìpínlẹ̀ Èkó láti ipò òdo sí ipò karùn-ún lágbàáyé gẹ́gẹ́ bí ìlú tó tóbi jù nípa ti ètò ọrọ̀ ajé lásìkò tóun jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó láàrin ọdún 1999 sí ọdún 2007, yẹn 2007, àti pé ìgbésẹ̀ ìlànà yìí ló ṣe ìgbáradì fún wọn láti dé ipò aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà. Oní gbogbo eléyìí lòun rò pọ̀ láti sọ wípé òun gan ó yẹ lẹ́ni tí orúkọ rẹ̀ wà nínú ìwé Guinness Book of Records ẹ̀ lágbàáyé. Ọ̀rọ̀ tó sọ níbi ìpàdé èyí tó lọ ṣe ní ìlú Berlin níbi ìpàdé G20 tó wáyé lórílẹ̀‐èdè Germany, níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti mẹ́nuba ọ̀rọ̀ yìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn. Bákan náà, ní ojú ọ̀nà láti dóòlà ẹ̀ka ibùdó ìfọpo orílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń gbáradì láti jẹ àǹfààní ibùdó ìfọpo gbòógì ní ilẹ̀ adúláwọ̀, ibùdó wíwá epo tó ń pèsè bárẹ́ẹ̀lì epo rọ̀bì 9. Ìròyìn wa sọ di mímọ̀ láàrin ọ̀sẹ̀ tí a lò tán yìí pé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń gbèrò láti yọ̀ǹda ibùdó wíwá epo náà fún àwọn alábàádòpọ̀ láti ilẹ̀ òkèrè láti mú ìdàgbàsókè bá ibùdó epo náà, láti lè máa ṣe bẹ́ẹ̀ máa rí nǹkan dìmú lórílẹ̀‐èdè Nàìjíríà tá bá ń sọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè yìí. Bákan náà ni ìròyìn kan sọ di mímọ̀ wípé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá ló ti wọ́gi lé ọ̀rọ̀ ẹ̀sùn kòtẹ́milọ́rùn èyí tí adíje dupò gómìnà látinú ẹgbẹ́ òṣèlú PDP yẹn, Titus Uba, tó gbé wá sí iwájú ilé ẹjọ́ náà láti gbéná wojú àṣẹ orí ẹnìkan tó jẹ́ gómìnà tó jáwé olúborí, ìyẹn Aisha Aliya, gẹ́gẹ́ bí gómìnà tí wọ́n dìbò yàn níbi ètò ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Benue. Nínú ìdájọ́ náà láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí ní ilé ẹjọ́ náà ti yanjú gbogbo ọ̀rọ̀ náà láì ṣẹ́kù sí ibì kan, níbi tí adájọ́ Oyèkàchí ti wọ́gi lé ọ̀rọ̀ ẹ̀sùn náà. Ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀rọ̀ tí wọ́n mú wá láti fi kọ́ ẹni tí ń ṣe igbákejì gómìnà ìpínlẹ̀ náà, Samuel Ode, lọ́rùn kò yẹ, ń pé kò yẹ lẹ́ni tí ń dìbò, ń pé gbogbo eléyìí kò nẹ́sẹ̀ nílẹ̀, kò ní gbòǹgbò, ló jẹ́ kí àwọn náà da gbogbo ọ̀rọ̀ yẹn nù. Bẹ́ẹ̀ bá gbàgbé, láàrin ọ̀sẹ̀ yìí ní aláǹfààní, ọ̀sẹ̀ tá a lò tán láǹfààní láti mú ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín. Ó yá.
Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú níbi tí mo ti ń fún yín láwọn àkójọpọ̀ ìròyìn tá a ti láǹfààní láti mẹ́nubà láàrin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìlérí pé àwọn yóò máa kàn án nípa fún àwọn àjọ elétò ìdìbò, ìyẹn INEC lórílẹ̀-èdè Nàìjíríà, láti máa ṣe àmúlò ìlànà ayárabíàṣá fún èsì ètò ìdìbò gbogbogbò lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, àwọn tí ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti mú ìdàgbàsókè bá ọ̀rọ̀ ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà. Alága fún ìgbìmọ̀ ọ̀rọ̀ ètò ìdìbò ní ilé ìgbìmọ̀ aṣòfin Sharafadeen Alli ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nípa ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé wò ó, ìlànà ayárabíàṣá la máa ṣe àmúlò rẹ̀ bá a bá tọwọ́ bọ àbádòfin náà tán, tó bá di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ó di lílò nìyẹn fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó jẹ́ ọ̀kan lára àwọn ìròyìn èyí tá a mú wá sétí ìgbọ́yín láàrin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Bákan náà, mo tún padà lọ sórí ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níbi tí ẹni tí ó fi ipò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wà lọ́wọ́ yìí, ẹni tó fi ipò náà sílẹ̀, ìyẹn ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé àwọn ènìyàn tí wọ́n ń pè ní kàbá ni wọ́n já ìṣèjọba rẹ̀ gbà fún ọdún 8 tí òun jẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò èyí tó ṣe pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán NTA, pé ó ṣeéṣe kí ìjọba kan kó má ṣàṣeyọrí o tí ò bá fi ti àwọn kàbá yìí ṣe, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní ọdún 2016 ní ìyàwó ẹni tí ń ṣe ààrẹ nígbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Aisha Buhari, ó ké tantan, ké gbàjarè síta wípé àwọn kàbá wọ́n ti gba ìṣèjọba ọkọ rẹ̀. Ṣùgbọ́n nígbà tí Buhari yóò fèsì, ó ní iṣẹ́ tí mo gbà ẹ́ fún kọ́ nìyẹn, ohun tí mo fẹ́ fún kọ́ nìyẹn, kíṣìnì, ilé ìdáná ni mo ní kó máa mójútó, kì í ṣe ìṣèjọba mi. Sọ̀rọ̀ náà kò tún wá padà bẹ́yìn yọ báyìí nígbà tí ààrẹ àná Muhammadu Buhari tó mẹ́nuba ọ̀rọ̀ yìí láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí. Tẹ́ bá rántí dáadáa bá a ṣe ti mú wá sí etí ìgbọ̀nyín. Ó yá, jẹ́ kí n tún tẹ̀síwájú lórí ètò àkójọpọ̀ ìròyìn tá a ti mú wá fún yín ní ìkànnì BGI TV. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti di ẹ̀rù ẹ̀bi ipò tí ìṣèjọba àwarawa wà lásìkò yìí lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dì lórí ààrẹ nígbà kan rí lórílẹ̀-èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìròyìn àti ọ̀rọ̀ ètò, Báyọ̀ Ọ̀nànúgà, ti ṣe fi ọ̀rọ̀ náà léde fún iléeṣẹ́ ìwé ìròyìn pé ẹ wò ó, ìṣèjọba àwarawa tí à ń lò lórílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ yìí ló jẹ́ èyí tí Ọbásanjọ́ bu omi rin lásìkò tóun náà jẹ́ ààrẹ ológun láti ọdún 1976 sí ọdún 1979, àti nígbà tó jẹ́ ààrẹ ìjọba alágbádá, ìyẹn láti ọdún 1999 wọ ọdún 2007. Ọ̀nànúgà ní ó yẹ kí Ọbásanjọ́ mọ̀ pé òun lòún ṣe atọ́kùn ọ̀rọ̀ yìí, ìyẹn ìṣèjọba àwarawa tí àwọn ń lò lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ ọ̀rọ̀ yìí ní ìbámu ọ̀rọ̀ kan tí ààrẹ àná, ìyẹn Ọbásanjọ́, sọ wípé ẹ wò ó, ìṣèjọba àwarawa lọ́wọ́ yìí kò ṣiṣẹ́ mọ́ ní ilẹ̀ adúláwọ̀. Tẹ́ bá gbàgbé, jẹ́ kí n rán yín létí, níbẹ̀ ló ti dá àbá ká máa lo ìṣèjọba tí wọ́n pè ní Afro Demo àbí Demo Afro, èyíkéyìí ń bẹ ni Ọbásanjọ́ mẹ́nubà pé ká máa ṣàmúlò rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ló jẹ́ kí ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìròyìn, Ọ̀nànúgà, fi ọ̀rọ̀ yìí dá ẹni tí ń ṣe ààrẹ nígbà kan rí, ìyẹn Ọbásanjọ́, ló fi dá lóhùn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti bó ṣe jẹyọ láàrin ọ̀sẹ̀ yìí, ètò ọ̀sẹ̀ tá a lò tán yìí, tàfi mú wá sétí gbọ̀nyìn lẹ́ni ọjọ́ Àìkú Sunday. Ó yá, ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Àwọn àgbààgbà ní ìpínlẹ̀ Ondo ló ti kọminú lórí ọ̀rọ̀ aáwọ̀ òṣèlú tó wà láàrin ìpínlẹ̀ Ondo, tó fi mọ́ aáwọ̀ láàrin gómìnà Olúwarótìmí Akérédolú àti igbákejì rẹ̀, ìyẹn ọ̀gbẹ́ni Lucky Ayédàtiwa, àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo. Yorùbá bọ̀, wọ́n ní àgbà kí ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ ní àwọn àgbààgbà yìí ní ìpínlẹ̀ Ondo ni wọ́n fi gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí. Àwọn àgbààgbà ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé wọn lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tá a lò tán yìí, lójú olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Pa Reuben Fásọ̀rántì.
Ní ilé rẹ̀ tó wà ní ìlú Àkúrẹ́. Níbẹ̀ ni wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹni tí ń ṣe alága ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Ganduje, láti tètè dá sí ọ̀rọ̀ náà, kí wọ́n wá wọ̀rọ̀ kó fi ṣàdá láti wá ìyanjú sí ọ̀rọ̀ aáwọ̀ náà láàrin gómìnà Olúwarótìmí Akérédolú àti igbákejì Lucky Ayédàtiwa. Bákan náà ni àwọn àgbà yìí wá rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin wípé ẹ gbọ́dọ̀ dáṣọ bẹ́ẹ̀ ṣòro láti gbìyànjú láti yọ àwọn méjèèjì kúrò ní ipò tí wọ́n wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní kò pẹ́ kò pẹ́ ni ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí a ti ṣe mú wá fún yín ní àná tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta, wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá dá sí ọ̀rọ̀ àwọn méjèèjì yìí, ẹni tí ń ṣe gómìnà Olúwarótìmí Akérédolú àti igbákejì ẹ̀ Lucky Ayédàtiwa, wípé aáwọ̀ yìí, ẹ jẹ́ kí ogun lọ mí, ẹ yé jà mọ́, torí pé ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ kó jẹ yín lógún, kì í ṣe ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ kò bá gbàgbé, ọ̀rọ̀ yìí ló ti wà nílẹ̀ kí gómìnà Olúwarótìmí Akérédolú kó tó lọ sí orílẹ̀-èdè Germany fún ìtọ́jú tó péye. Nígbà tó tún dé, bó tún ṣe fi ìdí kalẹ̀ sí ìlú Ìbàdàn nílé rẹ̀ ńbẹ̀ ní ọ̀rọ̀ awuyewuye yìí ló tún ṣe bẹ́ẹ̀ ló tún gbèrò sí. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí àwọn àgbààgbà ti ṣe sọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó wá dá sí ọ̀rọ̀ náà, ó gbọ́ sí igbe wọn, ó sì ti dá sí ọ̀rọ̀ náà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lórí aáwọ̀ tó ń wáyé ní ìpínlẹ̀ Ondo. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ o, gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín láàrin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ìròyìn kan tún rèé: ọmọdékùnrin ẹni ọdún 12 tí wọ́n sọ pé ó di àwátì ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tá a lò tán yìí ni wọ́n ti wá padà ṣe àwárí òkú rẹ̀ ní agbègbè Kòtógbò Aṣérò ní ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹni tí orúkọ ọmọ náà tí ó ń jẹ́, orúkọ bàbá rẹ̀ ń jẹ́ Ṣóyínká ní orúkọ bàbá rẹ̀, John Ṣóyínká ní orúkọ ọmọ yìí. Ṣùgbọ́n wọ́n padà ṣàwárí òkú ọmọ yìí láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí. Níbi tí wọ́n ti ṣàwárí rẹ̀ ni wọ́n ti rí pé wọ́n ti yọjú rẹ̀ méjèèjì, wọ́n ti yọ lọ. Bákan náà wọ́n gé ọwọ́ rẹ̀ lọ. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, ti ṣe fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn láàrin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ẹ wò ó, ohun burúkú ni kí mọ̀jẹ̀sín kó tójú ìyá rẹ̀ re ọ̀run alákejì. Bákan náà wọ́n sọ di mímọ̀ pé níbi tí ọmọ yìí ti ń gbèrò láti wọ́ oníbàárà kan lọ ni ó ti ṣalábàápàdé ikú rẹ̀ nígbà tí wọn kò mọ àwọn èèyàn tí wọ́n jí. Ṣùgbọ́n wọ́n sọ wípé ìgbésẹ̀ ṣì ń lọ lọ́wọ́ láti rí ọwọ́ tó gbogbo àwọn ẹni tí wọ́n hùwà láabi yìí. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tí ò dùn mọ́ni nínú, ṣùgbọ́n iṣẹ́ tá a gbà àwọn ló jẹ́ kí a mú wá sí etí ìgbọ́yín. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé wípé orí ètò àkójọpọ̀ ìròyìn níkànnì amóhùnmáwòrán BGI TV ẹ̀hún lẹ bọ́ sí, níbi tá a ti ń fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan yìí tá a ti mú wá láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí lẹ́ni ọjọ́ Àìkú Sunday. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Àwọn ọ̀gá àgbà lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tógun, ló ti fi ara hàn níwájú àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin lónìí níbi lónìí tí n bá sọ pé lónìí, ìyẹn láàrin ọ̀sẹ̀ tí a lò tán yìí ni wọ́n ti fi ara hàn. Níbẹ̀ ni wọ́n ti wá mẹ́nuba àwọn ìṣòro tí wọ́n kojú lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn èròjà ogun tí wọ́n nílò láti mú ìdàgbàsókè bá ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun orí omi Emmanuel Ọ̀gálà níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn nílò ẹ̀rọ àkásílẹ̀ tí yóò máa ṣe àmójútó ibi tí àwọn ò bá lè mójú àwọn dé láti ṣe bẹ́ẹ̀ máa rí ọwọ́ tó gbogbo àwọn oníwà ọ̀daràn tí wọ́n fẹ́ máa domi àlàáfíà ìlú rú àti àwọn tí wọ́n fẹ́ máa fọ́ epo ọ̀pá epo lọ́nà àìtọ́, tí wọ́n fẹ́ máa jí epo orílẹ̀-èdè Nàìjíríà yìí wà. Nǹkan yìí làwa nílò lápò ọ̀dọ̀ tiwa, gẹ́gẹ́ bí ó ti ṣe mẹ́nubà. Bákan náà ni ọ̀gá àgbà fún ètò ààbò ìyẹn ó sọ di mímọ̀ ní tirẹ̀ wípé ẹ wò, ìfọwọ́sowọ́pọ̀ la nílò lẹ́ka ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà láti lè ṣe àṣeyọrí lórí iṣẹ́ tí wọ́n gbé lé wa lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n sọ nígbà tí wọ́n fi ara hàn níwájú àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ láàrin ọ̀sẹ̀ yìí. Ó yá, ẹ jẹ́ kí n tó ṣe bẹ́ẹ̀ kí n tẹ ọkọ̀ létí, kí n tẹ̀sọ́ wájú. Wọn ní ó kéré tán àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀.
Ni wọn kò ní gba owó oṣù 12 tí wọ́n bá rí màdàrú nínú àkọsílẹ̀ ọjọ́ ìbí wọn tí wọ́n fi wọlé sí ẹnu iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé tí nǹkan kan bá yí padà níbi ọjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́, eléyìí ló máa ṣokùnfà bí wọ́n ṣe ní gbọ́ owó oṣù 12 ní ìpalẹ̀mọ́ ọdún Kérésìmesì. Ṣùgbọ́n ẹni tí ń ṣe alága fún ẹ̀ka òṣìṣẹ́ ìjọba àpapọ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tommy Okon, sọ di mímọ̀ pé òṣìṣẹ́ 2,000 sókè ló ti fi orí wọn sọ wípé wọ́n fi wọ́n sínú ìlànà àti máa gba owó oṣù lápapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àwọn tọ́rọ̀ kàn pé wọ́n ní gbowó oṣù, pé kọ́ lọ́ fọkànbalẹ̀ o, àwọn ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti wá àtúnṣe sí gbogbo àwọn nǹkan wọ̀nyí, pé táwọn bá ṣe tán gbogbo ẹ̀ á níyànjú, gẹ́gẹ́ bí òun ti ṣe sọ ṣáájú pé ní báyìí omi sùúrù ni kí wọ́n lọ bù mu, pé àwọn ti ń ṣe ìgbésẹ̀ kan lórí ọ̀rọ̀ náà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí a ti ṣe mú wá láàrin ọ̀sẹ̀ yìí fún yín nípa ti àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. A tún padà lọ sórí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́. Ó ti sọ di mímọ̀ láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí wípé àsìkò ti tó láti máa ṣe àgbéyẹ̀wò ipò agbára àwọn adájọ́ bíi ti ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, níbàámu láti máa ṣe ìdájọ́ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, láti máa yan àwọn adarí tí wọ́n bá fẹ́. Bákan náà, ó ní Ọbásanjọ́ sọ di mímọ̀, ó ṣàpèjúwe ìwà níbi tí adájọ́ mẹ́ta àbí mẹ́rin yóò ti máa ṣe àwọn ìdájọ́ kan tí ò nítumọ̀ àbí sọ ẹni tí yóò máa darí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá ti dìbò tán. Ẹni tí ó bá fẹ́ ni ó yẹ kí wọ́n, ẹni tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá fẹ́ ló yẹ kí wọ́n fi sí ipò. Èwo tún ni kí àwọn adájọ́ máa là lé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, gẹ́gẹ́ bí ààrẹ nígbà kan rí, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, ti ṣe sọ di mímọ̀. Ẹ wò, ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí ìròyìn yẹn tó jẹyọ láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ló ti fi ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a lò tán yìí gba onídùúró ọ̀gá àgbà àná fún ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, láwọn onídùúró rẹ̀ pẹ̀lú iye owó tó tó mílíọ̀nù 300 náírà àti àwọn ènìyàn méjì tó dájú bíi sàwáwù rẹ̀. Adájọ́ Hamza Muazu òun ló sọ di mímọ̀ pé àwọn ènìyàn onídùúró méjì náà wọ́n gbọ́dọ̀ ní ìwé ẹ̀rí dúkìá tó jẹ́ tiwọn tí wọ́n sì wà láàrin Maitama, ìlú Àbújá. Bákan náà ló pàṣẹ fún Emefiele láti kó gbogbo ìwé ìrìnnà rẹ̀ pẹ̀lú ilé ẹjọ́, kókó gbogbo ìwé ìrìnnà yẹn kókó sílẹ̀ pẹ̀lú ilé ẹjọ́, àti pé kó má rìn jìnnà sí àwọn ìgbìmọ̀ kan tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá. Wọ́n sọ sí iwájú pé kí wọ́n dá Emefiele jókòó sí ọgbà àtúnwàṣe tó wà ní Kuje títí yóò fi ìdáhùn sí gbogbo ohun tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ má dẹ̀ gbàgbé wípé láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí níjọba àpapọ̀ sọ di mímọ̀ pé àwọn ti dín ẹ̀sùn 20 tí wọ́n fi kọ́ Godwin Emefiele lọ́rùn sí 6, pẹ̀lú pé ó jẹ̀bi ẹ̀sùn ìlú jìbìtì owó tó tó bílíọ̀nù 6.5 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde fún wa, táwa náà sì láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tá a mú wá sí etí ìgbọ̀nyín láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí. Ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀sùn ìwà ìbálòpọ̀ lọ́nà àìtọ́ ló ti fi ọjọ́ ajé ọ̀sẹ̀ tá a lò tán yìí ṣe ìdájọ́ ẹ̀wọ̀n gbére fún ẹnìkan tó ṣe ìbálòpọ̀ lọ́nà àìtọ́ pẹ̀lú ẹni ọdún 65, látàrí pé òun náà ó ṣe ohun tí kò tọ̀nà ni wọ́n ṣe fi ẹ̀wọ̀n yìí dá a lọ́lá wípé wò ó ṣáà máa fi eléyìí máa fi gbára lọ́ntì rẹ̀, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe jẹyọ láàrin ọ̀sẹ̀ yìí tá a sì ṣe bẹ́ẹ̀ tá a mú wá sí etí ìgbọ̀nyín. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn ìdí náà rèé tá a ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Eléyìí ló tún ní ṣe pẹ̀lú obìnrin ajìjàgbara Aisha Yesufu ló ti bu ẹnu àtẹ́ lu gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti níbàámu ọ̀rọ̀ tó sọ ṣáájú pé ìṣèjọba rẹ̀ ti ná owó mílíọ̀nù 1 ó dín díẹ̀ náírà sórí ọ̀rọ̀ oúnjẹ, owó àlejò àti àwọn owó àjẹmọ́nù mìíràn àti ohun àmú ayédẹrùn. Bákan náà ni Yusuf ṣe ìkìlọ̀ pé ẹ wò ó, owó okòwò tí ẹ̀ ń ṣe nínú ìṣèjọba yín yìí, ẹ má gbàgbé o, kò lè máa rí bẹ́ẹ̀ lọ títí fún ìgbà pípẹ́ o. Eléyìí ni ọ̀rọ̀ tí ó sọ ní orí ẹ̀rọ ayélujára rẹ̀ nígbà tí Lórí ètò ìṣúná tí ìpínlẹ̀ náà tí wọ́n ṣe àfihàn ẹ̀ lórí ojú òpó ayélujára wọn pé owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ èyí làwọn ná sí orí àwọn nǹkan wọ̀nyí. Bákan náà, wọ́n ti sọ wípé àwọn ná owó kan tó lé tó tó mílíọ̀nù 250 náírà fún iléeṣẹ́ igbákejì gómìnà láàrin oṣù 3. Aisha Yusuf lanu a kí ló dé, ṣe fẹ́ pa wá ni? Ẹ má fi ẹ̀kọ́ tanná fún wa mọ́ gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń sọ ọ́ di mímọ̀. Ẹ wò ó, ìyẹn ló jẹyọ láàrin ọ̀sẹ̀ yìí tá a lò tán yìí gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn ẹ̀ta tí mú wá sí etí ìgbọ̀nyín lẹ́ẹ̀kan sí. Ẹ má gbàgbé wípé ètò àkójọpọ̀ ìròyìn lẹ́láǹfààní láti máa gbọ́ níkànnì amóhùnmáwòrán BGI TV lẹ́ni ọjọ́ Àìkú Sunday. Ẹ̀ẹ́bẹ̀ tí ṣe ń jẹ̀gbádùn òní náà làwa náà ṣe bẹ́ẹ̀ là ní ká máa fi ìròyìn tá a ti mú wá kẹ́yìn ṣáájú láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí, ká máa fi ṣe bẹ́ẹ̀, ká máa mú wá sí etí ìgbọ̀nyín kẹ́yìn náà lè máa mọ bó ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, kété yín má bàa dì sí. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú bá a ti ṣe ń palẹ̀ mọ́ fún ọ̀sẹ̀ tuntun yìí. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú lẹ́nìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti ìròyìn èyí tí mo ti mú wá sí etí ìgbọ́yín gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹyọ láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ló ti bá àwọn afurasí mẹ́ta tí wọ́n lọ́wọ́ sí ikú arábìnrin ìyá inú Olúwa Adámọ̀lẹ́kùn ní agbègbè Àrígídí Àkókò, ìjọba ìbílẹ̀ Àkókò, ìpínlẹ̀ Ondo. Arábìnrin Adámọ̀lẹ́kùn tó jẹ́ olùkọ́ fẹ̀yìntì tí wọ́n ṣekú pa sínú yàrá rẹ̀ lásìkò tó ń sùn. Bákan náà ni wọ́n jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ lọ. Wọ́n ní òkú arábìnrin yìí ní ọmọọmọ rẹ̀ ṣe àwárí rẹ̀ nígbà tó dé láti ilé ẹ̀kọ́ lọ́jọ́ tá à ń wí yìí. Àwọn afurasí tí wọ́n fi orúkọ wọn léde gẹ́gẹ́ bí Olúwaṣeun tó jẹ́ ọmọ ọ̀dọ̀ olóògbé náà, Mubarak àti Rilwan. Iléeṣẹ́ ọlọ́pàá sọ di mímọ̀ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ táwọn aráabí yìí tí wọ́n jí gbé lọ́dọ̀ arábìnrin tó jẹ́ olóògbé yìí làwọn fi ṣe atọ́kùn ibi tí wọ́n wà tí ọwọ́ òfin sì bà wọ́n. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlámì, ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé ọwọ́ ti bà wọ́n báyìí o, a sì ti ń ṣe bẹ́ẹ̀ àti ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò fún ìgbésẹ̀ tó kàn. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú ń gbé alákòóso fún olúùlú lẹ́wà Àbújá, Nyesom Wike, ló ti fi ọjọ́ Ẹtì Friday láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí, ó fi èròǹgbà rẹ̀ hàn nígbà tó lanu ha ní ìyàlẹ́nu pé ẹ wò ó, lórí ọ̀rọ̀ owó oṣù tó tó bílíọ̀nù 809 tí àwọn òṣìṣẹ́ ní ìlú Àbújá ń gbà, torí náà òun yóò gùn lé ìgbésẹ̀ àgbéyẹ̀wò láti túṣu désàlẹ̀ kòkò bí ọ̀rọ̀ owó náà ṣe jẹ́. Àwọn òṣìṣẹ́ náà lọ ní láti mọ iye tí wọ́n jẹ́ lápapọ̀, àwọn kan lè máa náwó dànù dànù ìgbà tí àwọn kì í ṣe baba Kérésìmesì. Wike ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò tó fi ara hàn lórí ètò kan tí wọ́n ṣe ní ọ́fíìsì rẹ̀ pé òṣìṣẹ́ 38,000 ni wọ́n jẹ́ òṣìṣẹ́ ní ìlú Àbújá ní àsìkò tí òun dé ipò yìí. Ó wá sọ di mímọ̀ pé ẹ wo, àsìkò ti tó láti ṣe àgbéyẹ̀wò. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ ìṣòro ètò ààbò tí wọ́n kojú ní ìlú Àbújá tí ń ṣe olúùlú wa lórílẹ̀‐èdè Nàìjíríà pé gbogbo ìṣòro yìí làwọn yóò wá ojútùú sí láì bẹ̀rù ẹnì kankan àbáwọn èèyàn kan tó wà nídìí ọ̀rọ̀ náà. Alákòóso Wike ṣẹnu dédé sí pé láìpẹ́ láì jìnnà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa ṣe bẹ́ẹ̀, yóò máa ṣe aṣọ lójú eégún àwọn àkànṣe iṣẹ́ kan ní ìlú Àbújá gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín láàrin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ wípé gbajúgbajà bíṣọ̀bù ilé ìjọsìn ìjọ Àgùdà ìpínlẹ̀ Sokoto, Matthew Kukah, ló ti sọ di mímọ̀ pé 30 ọdún rèé tí àwọn ènìyàn ti ń kàn sí òun láti gbé igbá ìbò fún ipò aláṣẹ àbí àwọn ipò òṣèlú mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n òun mọ̀ wípé lọ́kàn ara òun, òun kò lè jẹ́ ààrẹ tó dára lórílẹ̀‐èdè Nàìjíríà. Àlùfáà Kukah ló sọ èyí níbi ìpàdé ilé ìdájọ́ ìdáláre ẹlẹ́ẹ̀kẹjọ rẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Ó ní àwọn ènìyàn sọ fún òun pé Matthew Kukah, tẹ̀síwájú, a wà lẹ́yìn rẹ̀, lọ gba kíní yìí, lọ gba fọ́ọ̀mù yìí, á sanwó rẹ̀, ìwọ tọ́jú owó rẹ̀ sí àpò rẹ̀. Eléyìí ni òun gbọ́ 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 tóun fi fún wọn ní ìdáhùn pé ẹ wò ó, kò lè ṣẹlẹ̀ nínú ìrìn àjò mi, àti pé òun mọrú yín ń pé ààrẹ tó dára lẹ̀ ń wá kiri lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ sì lè rí ààrẹ tó dára torí pé ẹnìkan kì í da títí tí kó Má níbi kan tó máa kù sí. Lákòótán, Àlùfáà Kúkà rọ gbogbo àwọn ènìyàn lágbo òṣèlú nígbà ẹ gbìyànjú kẹ́ jẹ́ ẹni tí ó ní ìwà tó dára. Nígbà tó sọ̀rọ̀ yìí pé ẹ wò ó, àwọn ènìyàn tí wọ́n ní ìwà mímọ́ àbí ẹni tó ní ìwà tó dára kò lè ṣe bẹ́ẹ̀, kò tí ì sí ní ipò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló kọminú nípa ti bí àwọn ènìyàn kan tó dàbí àlùfáà àti ẹ̀ka ètò ìdájọ́ bí wọ́n ṣe ń wọ́ gìrìgìrì lọ sí ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ láti ẹnu ẹni tí ń ṣe Bíṣọ̀bù Matthew Kukah, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ náà léde láàrin ọ̀sẹ̀ tí a lò tán yìí tàsí mú wá sétí ìgbọ̀nyín. Ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú. Alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé Olúbùnmi Túnjí Òjó ló ti pàṣẹ fún ọ̀gá àgbà lẹ́ka ibùdó àtúnṣe, ìyẹn Ìlárù Nàbàbà, láti gùnlé iṣẹ́ ìwádìí lórí ẹ̀sùn kan tí wọ́n fi kàn wọ́n wípé àwọn òṣìṣẹ́ àjọ náà ni wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́wọ̀n láti máa ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí. Gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe fi ẹ̀sùn náà kàn wọ́n lásìkò tó fi ara hàn níwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ṣáájú láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí. Ní ìdáhùn yìí ni Olúbùnmi Túnjí Òjó fi sọ di mímọ̀ wípé irú eléyìí kò lè máa ṣẹlẹ̀ lásìkò tèmi yìí. Ó bá bu ẹnu àtẹ́ lúrúfẹ́ ìwà bẹ́ẹ̀ nígbà tó ṣèlérí pé ẹnikẹ́ni tí gba ìwà náà bá símọ́ lórí, àwọn yóò fi imú rẹ̀ káta òfin ìjọba ní o. Lẹ́yìn iṣẹ́ ìwádìí, alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé Olúbùnmi wá fi àkókò náà ṣe sọ di mímọ̀ pé ẹ wò, àwọn àtúnṣe kan ni yóò máa lọ ní ẹ̀ka ọgbà àtúnwàṣe torílẹ̀-èdè Nàìjíríà láti rí i pé ó bá ti orílẹ̀-èdè àgbáyé mu. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ̀yẹn. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹgbẹ́ ẹ̀yà Ìgbò Ohanaeze Ndigbo ló ti rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti fi òmìnira olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu, ẹni tó wà ní ìhámọ́ wọn, láti fi ṣe ẹ̀bùn Kérésìmesì fún wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti akọ̀wé ẹgbẹ́ Ohanaeze Ndigbo ń bẹ̀ wọ́, ọdún Kérésìmesì yìí, àfẹ́ ẹ̀bùn kan, ẹ̀bùn méjì, ẹ̀bùn kan ṣoṣo la fẹ́, òmìnira Nnamdi Kanu la sì fẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, wọ́n ní àtìgbà tí wọ́n ti gbé Nnamdi Kanu báyìí, tírílíọ̀nù 42 ni àwọn ti pàdánù. Bákan náà, ètò ààbò kò rí bákan náà mọ́ ní apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, àwọn ẹgbẹ́ Ohanaeze lọ́wọ́ rọ àwọn ẹlẹ́nulọ́rọ̀ ń pẹ́ láti pẹ̀lú àwọn láti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa pé kó jèbùrẹ́, kó sì yọ̀ǹda Nnamdi Kanu fún àwọn fún ọdún Kérésìmesì. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ wò ó, ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lóhun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé ẹjọ́ magistrate tó fi ìdí kalẹ̀ sí ìlú Minna, ìpínlẹ̀ Niger, tí wọ́n fi ọjọ́ bọ̀ Thursday ọ̀sẹ̀ tá a lò tán yìí, tí wọ́n fi rán ọ̀gá àgbà ọlọ́pàá tí wọ́n ní kó lọ rọ́kúlé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Yahaya Muhammed, lọ sí ẹ̀wọ̀n ọdún 2 lórí ẹ̀sùn pé ó ṣe bẹ́ẹ̀, ó ń lọ́wọ́ sí ìwà ìdigunjalè àti títa ìbọn AK-47 tó fi mọ́ àwọn èròjà ogun fún àwọn afurasí agbésùmọ̀mí tí wọ́n fi ń da omi àláfíà ìlú rú. Mẹ́bàá gbàgbé, nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde, wọ́n ní lẹ́yìn iṣẹ́ ìwádìí tí àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tí wọ́n gùn lé ni wọ́n fi ṣe àwárí pé ọ̀gá àgbà yìí ó jẹ̀bi ẹ̀sùn yìí ní tòótọ́, ni wọ́n fi ṣe bẹ́ẹ̀, wọ́n fi gbé lọ sí ilé ẹjọ́ magistrate tí wọ́n fi rán lọ sí ẹ̀wọ̀n ọdún 2, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde tí wọ́n sì ṣe ìdájọ́ rẹ̀. Báyìí ni ọ̀rọ̀ náà ṣe jẹ́ láàrin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Bákan náà, lórí ọ̀rọ̀ ilé ẹjọ́ náà ní o, ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn rèé tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ló ti tako ìdájọ́ ilé ẹjọ́ tó ń gbọ́ ọ̀rọ̀ awuyewuye lẹ́yìn ètò ìdìbò pé kí gómìnà Abdullahi Sule kó lọ jáwé, kó lọ ṣe bẹ́ẹ̀, kó lọ rọ́kúlé ń pò nǹkan ló jáwé olúborí níbi ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Nasarawa, ń pé olùdíje David Ombugadu ló ṣe bẹ́ẹ̀ láti inú ẹgbẹ́ òṣèlú PDP ló jáwé olúborí níbi ètò ìdìbò náà. Wọ́n ní wọ́n ti da ẹjọ́ náà ru. Wọ́n ní láéláéláéláé, kò lè rí bẹ́ẹ̀ láéláé. Ẹni tẹ́ sọ pé ó jáwé olúborí kọ́ ló jáwé olúborí o. Ẹni táwa fi òǹtẹ̀ lò tá sọ pé òun ló jáwé olúborí ni wọ́n jáwé olúborí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde, gẹ́gẹ́ bí.
Ilé ẹjọ́ ti ṣe bá wọn dá sí tí wọ́n sì gbé ìdájọ́ kalẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ o lórí ètò àkójọpọ̀ ìròyìn níkànnì amóhùnmáwòrán BGI TV lẹ́ni ọjọ́ àìkú, ọjọ́ tó bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Àgbo amúlùdùn lélẹ́yìí tún kàn báyìí o. Bẹ́ẹ̀ bá rántí dáadáa, olórin tàkásùfé Lázaro ìgbà tiwa báyìí lágbo amúlùdùn, olórin tàkásùfé Ọládipúpọ̀ Ọládìméjì tí wọ́n kéde ikú rẹ̀ ṣáájú nínú oṣù tí a wà yìí ní ariwo rẹ̀ tí wá ṣe bẹ́ẹ̀ ló ti gba orí ẹ̀rọ ayélujára kan o, látàrí bí wọ́n ṣe yọ àwòrán ìkéde òkú rẹ̀ yẹn òbútúárì láti rọ́pò rẹ̀ pẹ̀lú fọ́nrán mìíràn tí ibi tó ti ṣe bẹ́ẹ̀ tó ti ń jó sí orin kan tí ó gbé jáde lẹ́yìn ìjọ́ tí wọ́n kéde ikú rẹ̀, tó sì ń jó sí pẹ̀lú màmá ìyá àgbà rẹ̀ tó fa orí rẹ̀ korodo. Ibẹ̀ ló ti wá fọ́nrán yìí ló ti wá ṣe bẹ́ẹ̀ ló ti fa ariwo nígboro ayé pé ah, lótìtọ́ àti lódodo, olórin yìí ó ṣe bẹ́ẹ̀ ó sì wà láàyè, kò kú o. Ó dà pé wọ́n dọ́gbọ́n sí ọ̀rọ̀ ikú rẹ̀ tí wọ́n kọ́kọ́ fi léde ní ṣáájú. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí agbo amúlùdùn tó jẹyọ láàrin ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ ká tún padà lọ sọ́dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ gbogbo kò ṣe bẹ́ẹ̀ kò lè dá lára ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa bí wọ́n ṣe ń lọ, bí wọ́n ṣe ń bọ̀ káàkiri. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti rọ gbogbo àwọn gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ṣẹ̀dìbò yàn láti máa mú ọ̀rọ̀ ìfẹ́ àwọn ará ìlú lọ́kàn lákọ̀ọ́kọ́, ní pé àwọn ará bíyì ni wọ́n ṣe agbátẹrù bí wọ́n ṣe dé ipò tí wọ́n dé. Bákan náà, wọ́n ní kí wọ́n máa ṣe àwọn iṣẹ́ tó dára fún ìpínlẹ̀ wọn, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo, Àjúrì Ngalele. Òun ló fi ọ̀rọ̀ náà léde pé níbi ìpàdé pẹ̀lú àwọn gómìnà tí wọ́n ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Imo ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ ọ̀rọ̀ náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wàá sọ di mímọ̀ wípé ẹ wò ó, lásìkò wọn yìí wọ́n á kojú ìṣòro, ṣùgbọ́n wọn kàn máa gbáradì fún irúfẹ́ ìṣòro náà. Bákan náà, kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n dàbí ọmọ ọ̀dọ̀ fún àwọn ará ìpínlẹ̀ wọn. Ó ṣe ládùúrà fún wọn wípé kí Ọlọ́run kó máa ṣe bẹ́ẹ̀ kó máa ṣe atọ́nà wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun yìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn gẹ́gẹ́ bí a ti mú ìròyìn náà wá sí etí ìgbọ̀nyín láàrin ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ẹnu mi àgò, ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọláyẹmí Kàndóso, ló mà ti bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, ìyẹn Godwin Emefiele, ń pé ìgbésẹ̀ kan tí ò nítumọ̀ ló gbé, èyí tó ti fi ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà sí ipò tó burú jáì ní ọdún mélòó kan sẹ́yìn. Kàndóso sọ eléyìí di mímọ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìṣèjọba, tá a máa sọ̀rọ̀ nípa ìṣèjọba ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ ní ìlú Èkó lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tá a lò tán yìí wípé gbogbo àwọn kan wọ̀nyí ló ti dabarú àwọn kankan nípa ti ìlànà ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe mẹ́nu bà á. Ẹ wò ó, eléyìí ló tún dá mi padà lọ sí agbo amúlùdùn níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, bẹ́ẹ̀ bá gbàgbé pé láàrin ọ̀sẹ̀ yìí la mú ọ̀sẹ̀ tá a lò tán la mú ọ̀rọ̀ yẹn wá sí etí ìgbọ́yín wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ké gbàjarè síta o wípé àwọn kò tí ì tẹ́wọ́ gba èsì àyẹ̀wò òkú olóògbé olórin tàkasúfèé Ìlérí Olúwa tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, wípé àwọn èèyàn fi ariwo wọ́n fi ṣe bẹ́ẹ̀ wọ́n fi ń ránṣẹ́ sí àwọn wípé àwọn fẹ́ rí èsì náà, àwọn fẹ́ rí èsì náà. Ṣùgbọ́n ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ló tún wá fi ọ̀rọ̀ náà léde láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí pé ẹ wò ó, àwọn ò tí ì gbọ́ nǹkan kan o nípa ti èsì òkú Mohbad tí wọ́n ṣe ní ìṣáájú kó tó di pé àwọn orílẹ̀-èdè Nàìjíríà ń fojú sọ́nà fún. Ẹ̀dẹ̀ má gbàgbé, nílé ẹjọ́ kòrónà tí ó wáyé láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí ni ẹnìkan ti sọ di mímọ̀ pé ẹ wò àyẹ̀wò náà òkè òkun ìlú Amẹ́ríkà ló ti lọ ṣe o, torí náà ló ṣe pẹ́. Ẹ jẹ́ ká máa wo ibi tọ́rọ̀ náà yóò já sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn kò tí ì gbọ́ o, ṣùgbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n retí rẹ̀. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí ìròyìn tá a mú wá fún yín láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí. Ọ̀gbẹ́ni Lukman Ṣọládòye ló ti fi ọjọ́ Ìṣẹ́gun tí ọ̀sẹ̀ tá a lò tán yìí ó fi ara hàn ní ilé ẹjọ́ Sharia tó wà ní Magaji Gari, ìpínlẹ̀ Kaduna, wípé bí òun ṣe ń lu ìyàwó òun ní ìlú Ìbàrà yìí, bóun ṣe ń lù ú, bóun ṣe ń kú lẹ́sẹ̀ẹ́ lọ́tún lọ́sì, ìyẹn ìyàwó rẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Kẹ́mi Ṣọládòye àti àwọn ọmọ rẹ̀, Bó ṣe máa ń nà wọ́n, ó ní ó jẹ́ ọ̀nà kan tí òun gbà láti máa bá wọn wí tí wọ́n bá ṣe ohun tí kò dáa. Bí ọ̀rọ̀ yìí ṣe dé ilé ẹjọ́ rèé o, ní adájọ́ bá sọ wípé ṣèlérí fún wa wípé ò ní na ìyàwó rẹ àti àwọn ọmọ rẹ mọ́. Ṣáájú ni ìyàwó yìí ti pè fún ìwé ìpínyà, divorce letter, wípé òun ò ṣe mọ́, ṣùgbọ́n padà yí ọkàn rẹ̀ padà wípé ọkọ mi lọkọ mi yóò máa jẹ́, ẹ jẹ́ kí n ṣe wà pẹ̀lú rẹ̀. Nígbà tí ọ̀rọ̀ dé ilé ẹjọ́ ló bá sọ di mímọ̀ pé ẹ ṣáà bá ń kìlọ̀ fún kó má fọwọ́ kàn mí mọ́. Nígbà tí arákùnrin yìí yóò fi ohùn léde, ó ní ẹ mo lè sọ wípé mi ò ní na ìyàwó mi mọ́, ṣùgbọ́n àwọn ọmọ mi màá sì máa nà wọ́n lọ ni, torí wípé àwọn ọmọ mi ló sì ni wọ́n sì jẹ́. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe lọ nílé ẹjọ́ láàrin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Alága fún ẹgbẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lẹ́yìn odi, ọ̀rọ̀ yìí ó kan gbogbo wa o, ẹ bá wa fi ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn. Alága wọn ìyẹn Àbíkẹ́ Dábìrì Èrèwà ló ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ lọ sí òkè òkun láti máa ní ojúlówó ìwé tó pé dáadáa kí wọ́n tó gùn lé irúfẹ́ ìgbésẹ̀ náà o, láti gbé igi dínà àwọn nǹkan tó lè dàbí ìdójútì àbí àwọn ìdojúkan lójú ọ̀nà tí wọ́n bá ń lọ sí àwọn orílẹ̀-èdè tí wọ́n yàn láàyò láti máa lọ. Ó sọ eléyìí di mímọ̀ látàrí àbẹ̀wò tó ṣe sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní ìlú Brampton, orílẹ̀-èdè Canada, nígbà tó rí wọn ní ipò tí kò dára, ó sì bá wọn kẹ́dùn, ló fi wá fi ọ̀rọ̀ náà léde pé tí n bá ní kí n pamọ́, eléyìí ò ní da, jẹ́ kí n sọ síta. Ló fi sọ di mímọ̀ fún gbogbo wọn, ẹ̀yin tẹ́ ẹ̀ ní lọ́kàn láti máa jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ẹ gbọ́dọ̀ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá àwọn ti mọ ìṣòro táwọn kojú o, àwọn nílò àwọn nǹkan pàtàkì láti mú ìdàgbàsókè bá iṣẹ́ àwọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí ní ìpínlẹ̀ Kwara nígbà tó ṣe àbẹ̀wò sí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lápá abẹ̀yẹn ní àárín ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ọkùnrin ẹni ọdún 36, awakọ̀ kórópè Ṣoníbàárẹ̀ Olúwaṣeun lórúkọ rẹ̀. Eléyìí náà ni màá fi máa ká díẹ̀ nílẹ̀ ní orúkọ arákùnrin yìí, Ṣoníbàárẹ̀ Olúwaṣẹ́gun, ní ọmọ láàrin lọ́ọ̀dún rẹ̀ ti gúnpa lọ sí ọ̀run àrèmábọ̀ lásìkò ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ àríyànjiyàn lórí ààyè ìgbọ́kọ̀sí ní ọgbà ilé tó wà ní agbègbè Àjà. Ẹnìkan ó ṣojú mi kòró sọ́ni mọ̀ pé Ṣóníbàárẹ̀, bàbá ọlọ́mọ mẹ́ta, ló darí dé lọ́jọ́ àìkú Sunday ọjọ́ tá à ń wí yìí, tó sì pa ọkọ rẹ̀ gúnlẹ̀ síbi tó máa wà sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti lọ sùn. Nígbà tí ọmọ láàrin lọ́dún yìí dé, ló ṣe bẹ́ẹ̀ ló gbálẹ̀kùn mọ́ lórí gbàgbàgbà, wá wá síta, wá síta, níbo ló páàkì ọkọ rẹ̀ sí, ọkọ rẹ̀, ọkọ̀ tó máa fi ń ṣe nǹkan ìwà ta lọ sẹ́nu, níbo ló fi sí? Ìyẹn náà bá dà lóhùn pé mo páàkì ẹ̀ síbi tí mo máa ń páàkì ẹ̀ sí, ó yá wá gbé kúrò, wá gbé kúrò. Nígbà tó máa fi débẹ̀, ó sọ fún pé ṣáájú wípé à tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi náà mo máa ń páàkì sí bíbá yìí, ṣùgbọ́n ọmọ láàrin lọ́dún yìí kò fẹ́ gbọ́n kankan o, òdì ló gba ọ̀rọ̀ náà sí, ló ṣe bẹ́ẹ̀ ló fi gún ọkùnrin yìí dé ojú ikú gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe wáyé. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Àní ṣílégbà lọ́jọ́ tẹ́bi bá ń pọ̀nà, àní ṣe bẹ́ẹ̀, àní jáde kúrò ní ilé wa. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí àwọn àkójọpọ̀ ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ́yín. Ẹ má gbàgbé lágbo ìròyìn eré ìdárayá, Victor Osimhen, wọ́n nominate ẹ̀, wọ́n fà lọ́wọ́ sókè fún àmì ẹ̀yẹ Global Soccer kan níbi tó ṣe máa fi gagbága pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù kan lágbàáyé. Lionel Messi wà ń bẹ̀, Cristiano Ronaldo, Kylian Mbappe, gbogbo wọn wà ń bẹ̀. Ìròyìn ayọ̀ ni pé òun gan fúnra lára lẹ́yìn ìfarapa tó ní, ó ti padà sí, ó máa padà sórí pápá ní kòpẹ́kòpẹ́ yìí. Kódà wọ́n gbé wọlé lánàá níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ó ṣe bẹ́ẹ̀, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ wò ó, Victor Osimhen, irú ẹ̀ làwọn máa rí lórílẹ̀‐èdè Nàìjíríà láti wá ṣe ìrànlọ́wọ́ fún wa, gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí, Aloy Agu, ti ṣe sọ pé agbábọ́ọ̀lù yìí ó máa ṣe àǹfààní púpọ̀ fún wa. Táíwò Awoniyi ó ní ìfarapa láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí ni wọ́n fi ròyìn yẹn léde. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yìí tẹ́ fìfẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wọ̀ ní bàjẹ́. Ẹ má gbàgbé láti bá wa pín káríkárí nínú ọ̀sẹ̀ tuntun tí a wà yìí. Àní kábàámọ̀ o, gbogbo ohun tá a bá fẹ́ ní rere lọ́rọ̀rùn ọba òkè á ṣe fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà àti lórí gbogbo ohun tó a bá fẹ́ lọ́kàn wa. Ẹ wò ó, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá òdú ní mímì kì í ṣàìmọ̀ polóko, ẹ̀rín làwọn máa rín, àní sọkún láṣẹ ọba mi aláwùrábí.
Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o, máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà. Ìpàdé wa ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún fi mú àkọ́tún ètò àkójọpọ̀ ìrìn wá sí etí gbọ̀nyìn láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ire o, ire kàbìtì. Ìpàdé wa ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún fi mú àkọ́tún ètò àkójọpọ̀ ìrìn wá sí etí gbọ̀nyìn láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.